Ọ̀kan lára àwọn alágbára àti olóṣèlú ilẹ̀ Haúsá, ìyẹn Buba Galadima, Zainab Galadima là ń sọ nípa èyí o. Ó ti tú àṣírí nípa nǹkan tó ṣẹlẹ̀ sí igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, nínú ìjọba ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Bẹ́ẹ̀ ló tún tú àṣírí nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀. Ẹ rántí wípé ọ̀kan lára àwọn gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá ní Buba Galadima. Bẹ́ẹ̀ lòun àti ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari wọ́n sún mọ́ra wọn kọjá sísọ. Ṣùgbọ́n lójijì nígbà tí Buhari tó gbàjọba lọ́dún 2015, ìní wàhálà ló ti bẹ̀rẹ̀ láàrin wọn àti Buba Galadima ọ̀rẹ́ ẹ̀, tó sì jẹ́ pé níṣe ni Buba Galadima ó fi gbogbo ọdún 8 náà ó fi tako Buhari nítorí tí wọ́n fún nípò, wọn rántí ẹ̀, wọn sì ṣe dáadáa sí i. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ wípé bí Galadima bó ṣe máa ń sọ̀rọ̀ sí Buhari lójú ìwé ìròyìn àti lórí tẹlifíṣàn gbogbo ìgbà, níṣẹ́ náà máa kéde ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nù ìjọba Buhari, tó sì jẹ́ pé ọmọ náà yún Zainab Galadima ó padà yẹ kó di mọ̀ pé kì í ṣe nítorí bàbá òun náà ṣe gbòǹ síṣẹ́, wọ́n gbòǹ síṣẹ́ lọ́tọ̀ ni nítorí pé bàbá òun kì í sọ̀rọ̀ Tinubu dáadáa. Ṣáà nígbà tó ń sọ̀rọ̀ lórí ìtọ́jú ẹ̀rí nù ìjọba Buhari fún ọdún 4 tó fi bá a ṣèjọba ní ọdún 8, Zainab Buba Galadima jẹ́ kó di mọ̀ pé wọ́n á fóun lówó oṣù rárá, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kóun ríṣẹ́ ṣe, òun kàn jókòó ni, bóyá nítorí pé wọ́n fìyà ẹ̀ṣẹ̀ bàbá òun jẹ òun. Ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ wípé òun nìkan kọ́ náà ṣe báyìí fún un, ó láṣìírí tọ́pọ̀ àwọn èèyàn mọ̀, ó ní wípé ojú igbákejì ààrẹ ìyẹn Ọ̀ṣínbàjò olójú tiẹ̀ náà rí èèmọ̀. Ó láwọn èèyàn mọ̀ wípé Ọ̀ṣínbàjò orí ẹ̀ pé púpọ̀, ó sì lọ́pọ̀ èrò àtàwọn nǹkan rere tó fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí igbákejì ààrẹ èyí tó fẹ́ máa ṣe lórúkọ ìjọba ọ̀gá ẹ̀. Ṣùgbọ́n ó láwọn kàbá kan, èèyàn àwọn tó ń darí ìjọba Buhari lábẹ́lẹ̀, ó ní àfààyè sú Ọ̀ṣínbàjò, wọn àjò rí gbogbo ohun tó fẹ́ ṣe àti èròǹgbà rere wọn àjẹ́ kó rí ṣe. Ǹjẹ́ lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà nípò àti ẹgbẹ́ òṣèlú APC, Zainab Buba Galadima ní bóun ó bá sòótọ́ ọ̀rọ̀, onílẹ̀ Haúsá lòun ti wá, ní tó ń sọ nípa Tinubu ní ò dá báyìí. Bẹ́ẹ̀ ló ní ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó ń ṣe lórí Tinubu báyìí, ó ní bóun ṣe ń wò yìí, ó ní yóò ní agbára kọjá sísọ kí Tinubu kó tó lè di ààrẹ fún sáà kejì lọ́dún 2027. Zainab Buba Galadima ní àwọn làwọn rí gbogbo tó ń lọ láàrin mẹ̀kúnnù, ó nínú bí wọn gidigidi sí Tinubu. Kódà ó ní bẹ́ẹ̀ yóò bá polongo ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí, ó ló gbọ́dọ̀ ṣọ́ra dáadáa kí wọ́n bá kọlù nítorí pé ebi ń pa àwọn èèyàn, inú bí wọn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé bí Tinubu yóò bá rí ìbò nílẹ̀ Haúsá, ó lágbára kàkà ni ó fi rí ìdá 30 ìbò tó rí, 30%. Bẹ́ẹ̀ ló ní kò lè rí bò ilẹ̀ Haúsá rẹpẹtẹ bó ṣe rí lọ́dún 2023 mọ́, nítorí òun lè fọwọ́ ẹ̀ sọ̀yà bẹ́ẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ìbò ọdún 2027 ìní yóò le jù fún Tinubu láyé ẹ̀, nítorí pé wọn yóò fi lògbòlògbò àti pé ọ̀tẹ̀ tá ń ṣe nílẹ̀ Haúsá lórí ẹ̀ báyìí ó ló lágbára kọjá sísọ.